Òun náà ni ó sẹ̀san rẹ̀. Gbogbo ẹni wá gbàwẹ̀ òun onítọ̀ wọn kẹsàn rẹ̀. Mo kí wọn lánàá ṣẹ́kù Ọláyínká Àsàlátì, ẹ bá ń pariwo ṣé. Bàbá ti kárí yín pẹ́ nínú owó ọ̀la pẹ̀lẹ́ ní gígùn àtàláfíà àwọn ará. Yísìmù jẹ̀dí sàmù ní àlùfáàndà làkọ́bù ní. Àlùfáàndà wa sàlátì làkọ́bà ní tọ́yìnbá ní. Abubakari wa abuni àmọ́dàrúfà ìjẹ̀dùn wàfí balìdá àti Ìlọrin mọ́lìdùn náà wà ó mọ́ ní. Wàlíyùláyì sàlátì ṣẹ̀rífùláyì sàlátì àyà tìlìhù yàrá mi àyà sàlátì àyà sírọ̀ àkíkọ̀tì yà sàlátì àyà sírọ̀ nàjàtì yà nọ́mí àyà fẹjọ́ kùlùbí yà sàlátì sàlámù ní àlá rìfáyín sídìí sàlámù sàlátì àmọ̀dá gàùsùlẹ̀ ànámú bóyá ní wọ́n kàlífà àlùfáà sàlátì. Ní wọ́n kàlífà àlùfáà sàlátì. Orílẹ̀ tó wà, àní ayé òfin àyà tí bábí kí dádò, ẹ ṣé mo dúpẹ́, ayé òfin fọwọ́ sí. Ajíwá sí Káyọ̀dé sí kéèkì. Ṣèbáwọ̀ lómi tí mò ń mọ̀ tí mò ń bù wá o. Bàbá wọn dà torí ayé òfin àyà tí ayé òfin fọwọ́ sí. Ṣègùn náà sàlàtì ta ìyá ìlọ́lá. Ṣègùn náà sàlàtì. Oya Allahumma salli ala Muhammad. Ẹnjìníà tó rí Ọlọ́run ẹ bá mi gbé gbèsè o. Ànàbì sọ yìí kìlẹ̀ òjò. Ìsọ́sọ́ ní ọmọ ìnáwó. Òjìká lórí ẹsẹ̀ fún Muhammadu o. Ọmọ kì í sọ́tún, kì í sọ́tún rẹ̀. Ànábì sọ yìí kìlẹ̀ òjò. Wọ́n ní àlọ́ ọmọ ẹ̀ka mi. Ìwọ́lé àlọ́ òbí àlọ́ ọmọ ni. Bóyá Bọ́lá, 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 ẹ bá mi ká bẹ̀bẹ̀, ẹ bá bẹ̀bẹ̀. Ẹ máa bá Kíkà bẹ̀ẹ̀kẹ́. Ẹ̀ka bẹ̀ẹ̀kẹ́. Ajá jẹ́ mi láti wà bẹ̀kẹ́ o. Ẹ̀ka bẹ̀ẹ̀kẹ́. Aláṣẹ Bọ́lá Kóòtù ló ń sanwó mi. Ẹ̀ka bẹ̀ẹ̀kẹ́. Alájà Ṣẹ̀rí Fọ́tù bí wà nínú rẹ̀. Ẹ̀ka bẹ̀ẹ̀kẹ́. Àwọn tó yọ láàfin òjò pàṣẹ kẹrẹ o. Ẹ̀ka bẹ̀ẹ̀kẹ́. Ẹ bàbá mi kì í ṣe rí. Ẹbí ṣe rí bá. Ẹbí ṣe rí. Ẹbí ṣe rí bá. Ṣẹ̀rí Fọ́tù yẹlé ní kọ̀dájọ́. Ìyá mi àgbẹ̀dẹ̀ lé ní kọ̀dájọ́. Oyè sáré bá mi ṣàdúrà fún àbẹ̀kẹ́ mi fi jẹ̀mí ńlá. Ilé ayé ẹ ò ní wọ́n ṣe. Àmín. Ilé ayé ẹ ò ní wọ́n ṣe. Àmín. Ajá bá sì rà sùn náà. Alájà rà fi yàtọ̀ tí wọ́n ní. Bùsọ́lá mi màmá Jàmálì fi mi ni, ó sanwó mi àbẹ̀kẹ́ adé. Àwọn tèmi lọ́sẹ̀ yí ẹlẹ́lùmọ́lẹ̀ rẹ̀ o. Ìyá mi mo tún kárí òun lọ. Àwọn tàdùkẹ́ rúkà yàtọ̀ àtúndọ̀ lọ́bí sí. Alájà mi mo tún kárí òun sí wa. Bùsọ́lá mi là fi yá. Mo kí màmá Jàmálì mi. Àmọ̀kẹ́ sanwó àmọ̀kẹ́, àmọ̀kẹ́ sanwó àmọ̀kẹ́, àmọ̀kẹ́ sanwó àmọ̀kẹ́, àmọ̀kẹ́ sanwó àmọ̀kẹ́, Bàsírá sanwó àmọ̀kẹ́, àmọ̀kẹ́ sanwó àmọ̀kẹ́, àmọ̀kẹ́ sanwó àmọ̀kẹ́, àmọ̀kẹ́ sanwó àmọ̀kẹ́. Ẹ bá ń jẹ́ alájọ pé màmá yín lọ́wọ́ náà kú làwọn lọ́wọ́. Gbogbo bí tẹ́tí lọ́wọ́, àgbà náà ní wàbẹ̀ láíláí àti ọpẹ́. Torí kò má dálẹ̀ ta ẹkún. Ajá ìṣayọ̀ mi. Ajá ìṣayọ̀. Ayọ̀ mọ́ lẹ́gbọ̀gbọ̀ tí kò fún. Wọ́n sún wọlé ọkọ̀ máa dálẹ̀ ta ẹkún o. Lórí àwọn ọmọ, lórí àwọn tó lọ́wọ́ wọn kò má dálẹ̀ ta ẹkún. Ọmọ ṣe é gbà ọgbẹ́. Wọ́n sún wọlé mi ọmọ ṣe é gbà ọgbẹ́. Wọ́n sún wọlé mi Ayọ̀mọ́lẹ̀ mi jẹ́gẹ́ mọ́. Ayọ̀bálógún ló ń sanwó mi àmọ̀kẹ́. Èrò bá ń kí Ayọ̀bálógún. Ayọ̀bálógún. Ó sọ fún àmọ̀kẹ́ ọlọ́jọ́ mi sọ̀rọ̀. Ayọ̀bálógún. Ó sọ fún ọlọ́kàrí fún mi lọ́wọ́. Alájà Ṣayọ̀mí. Ayọ̀mọ́ ńlá gbogbo tí nǹkan tí wọ́n ṣe. Ó sanwó àmọ̀kẹ́ ní ìṣúra kọrinkọrin tèmi ní sọ́tẹ̀ àyàmọ́. Ajá mo sọ kárí wọ̀ sí wọn ni. Ẹkú ìfẹ́ mi wípé kò gbà ní gbogbo ọjọ́. Wọ́n ní kí n sọ pé ọmọ kẹlẹ́ wọ́n ń gbọ́. Ọmọ kẹlẹ́ wọ́n ń gbọ́. Ìyá mi àdùnní o. Ẹjọ́ ọlọ́run pé àjọkí adé. Ẹjọ́ ọlọ́run pé àjọkí adé. Ẹjọ́ bá tí ọjọ́ ti gbé ní ẹ̀ṣẹ̀ lọ. Kò wá tán, ẹni náà ẹrù kò wá sọ̀tọ̀ kò wá bọ́ mi lọ. Ẹjọ́ ọlọ́run pé màmá tèmi àmọ̀kẹ́ òyìnbó aláṣọ ló ń ṣó, aláṣọ ló ń ṣó jù. Òyìnbó aláṣọ ló ń ṣó, òyìnbó aláṣọ ló ń ṣó jù. Ó sanwó àmọ̀kẹ́ ajá mi sùúrà. Aláṣọ ló ń ṣó jù. Ó sanwó mi ìyàwó kí á dé. Aláṣọ ló ń ṣó jù. Ìyá mi àjá ọlọ́run pé ṣé mo dúpẹ́ dúpẹ́. Ọlá aláwọ̀ ọ̀rọ̀ pọ̀ àdá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.